Ah, ẹ sà, ọ̀rọ̀ ayé mi ò yẹra mi mọ́. Mi ì lè sọ pé nǹkan báyìí gangan nìkan tó ṣe mí. Láti ìgbà tí mo ti jáde sùn, kò síṣẹ́. Àti jẹ àti mu fún ọ̀tá mi
Adẹ́kẹ́.
ó nira. Kò sí tí n bá délé sà, mi ìyàwó mi ò lè oúnjẹ rẹ̀ kí n jẹ torí mi ì lówó.
Ìwọ obìnrin nu.
Mo ti ṣe gbogbo nǹkan tó yẹ kí n ṣe, kò síṣẹ́. Ó dàbí pé wọ́n ti ń ṣe mí sà.
Arákùnrin, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ, wọ́n jẹ́ tán èmi awópọ́nlé ilé mọ́ ṣìgìdì ló ń wò yìí. Àwọn tó júwe ọ̀dọ̀ mi fún ọ, wọ́n rí mi tán, wọ́n mọ̀ mí dáadáa. Àmọ́ tó bá rú ni lójú àbílẹ̀ léèrè. Wo fún mi lọ́wọ́ àlàáfíà rẹ̀. Ǹjẹ́ ọ̀rẹ́ jẹ́ àwo sọ́ọ̀rẹ́ já wa, ǹjẹ́ ọ̀rẹ́ jẹ́rẹ̀ já wo òdìmọ̀ ẹ̀dá fáká torí ẹ̀ka papá. Arákùnrin, lóòótọ́ ní ṣe ń ṣe ọ. Kódà lóòótọ́ o ti bá ṣẹ̀múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu. Pẹ̀lú nǹkan táwọn onílẹ̀ fi hàn mí, ṣó gbọ́ mi yé? Ọ̀nà àbáyọ tó wà fún ọ tí àwọn onílẹ̀ fi hàn mí, wọ́n jẹ́ ó yé mi pé àfikún mọ̀ ṣètọrẹ àánú.